Ẹ̀yin oníràwọ̀ omi tí kì í ru Pisces, mo kí yín káàbọ̀ sínú oṣù kẹfà June ti ọdún 2025 tá wà nú ẹ̀ yìí. Oṣù ayọ̀, oṣù ìdùnnú, oṣù ìgbéga, oṣù ìfọ̀kànbalẹ̀ ló máa jẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Ẹ wá nǹkan fìdílé kí ẹ wá gbọ́ ohun tí oṣù kẹfà yìí tí ó ní fún yín. Ẹ̀yin tàbí láàrin February 20 sí March 20, ẹ máa ní àkókò àti ìgbà tó dára láti lò púpọ̀ púpọ̀ pẹ̀lú mọ̀lẹ́bí yín nínú oṣù yìí. Bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ iṣẹ́ yín á lọ bó ṣe yẹ kó lọ dáadáa nínú oṣù tí ò ní bẹ́ẹ̀ sí ìdíwọ́, kò ní sí dènà rárá fún yín. Ẹ ṣí ẹ fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó lè jẹ́ òwúlò àti àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ẹ láǹfààní àti comment ọjọ́ ìbí yín kalẹ̀ bóyá ẹ ṣalábàápàdé mo rẹ́ni kejì yín tí wọ́n dìjọ bí yín ní ọjọ́ kan náà. Ẹ follow wa, kí ẹ subscribe, kẹ́ lè pẹ̀lú àwọn tá máa jàǹfààní onírúurú fídíò báyìí tá à ń fi léde lójoojúmọ́. Lọ́wọ́ bẹ̀rẹ̀ oṣù yìí, ẹ̀yin fúnra lára yín ẹ̀ ní fẹ́ kí nǹkan kan bọ́dà yín rárá rárá, bí ìgbà pé kí ẹ free pátápátá lá máa ṣe yín. Kódà ọ̀pọ̀ yín lè plan láti rìnrìn àjò lọ́wọ́ bẹ̀rẹ̀ oṣù yìí, bóyá rìnrìn àjò lọ sí ìlú yín tàbí rìnrìn àjò lọ bá mọ̀lẹ́bí. Ọwọ́ bẹ̀rẹ̀ oṣù yìí sì rèé, aáwọ̀ kékeré tàbí àìgbọ́ra-ẹni-yé lè fẹ́ wáyé láàyè iṣẹ́ yín. Ẹ̀yin tẹ́ sì jẹ́ single, ṣeéṣe kí ẹ wulẹ̀ fẹ́ gbájúmọ́ṣẹ́ tààrà dáadáa láláì wulẹ̀ kọbi ara sọ̀rọ̀ ń pé bóyá ẹ fẹ́ fẹ́yàn kan àbẹ́fẹ́ ní time fún relationship rárá. Ọwọ́ àárín gbogbo oṣù yìí sì rèé, ẹ̀yin tẹ́ ti marry, kí ẹ kíyè sára, ẹ rí dájú pé àyíká yín wà ní ìrọ̀rùn àti ìfọ̀kànbalẹ̀ àtàlàáfíà. Owó ṣeéṣe kí àìgbọ́ra-ẹni-yé díẹ̀ kó fẹ́ wáyé láàárín ẹ̀yin àti olólùfẹ́ yín lákòókò náà. Fún ìdí èyí, kí ẹ rí dájú pé ẹ gbà àlàáfíà láàyè dáadáa. Ní pàtàkì jùlọ, tó bá ṣe pé kankan ti wà tí olólùfẹ́ yín béèrè lọ́wọ́ yín tàbí nǹkan kan wà tó jẹ́ pé nǹkan tẹ́ lè fi bò ní, ẹ lè ṣàlàyé rẹ̀ fólólùfẹ́ yín. Ẹ má wulẹ̀ parọ́, ẹ má wulẹ̀ parọ́ rárá, torí ó ṣeé ṣe kí ọ̀rọ̀ irọ́ náà kó fẹ́ bí issue ní àkókò tá à ń sọ yìí. Ọwọ́ parí oṣù ìsìrì, ẹ̀yin tẹ́ jẹ́ òbí tẹ́ ti bímọ lóríṣiríṣi, ó ṣeé ṣe kí ẹ lákòókò àti ìgbà tó dára láti lò pẹ̀lú àwọn ọmọ yín lọ́wọ́ parí oṣù yìí. Ẹ̀yin tẹ́ sì ti marry nínú oṣù yìí sì rèé, lọ́wọ́ parí oṣù yìí, ó ṣeé ṣe kí solution wáyé sáwọn kùdìẹ̀kudiẹ kan tó ń ṣẹlẹ̀ nínú marriage yín látijọ́ mẹ́ta. Nínú oṣù yìí sì rèé, ẹ̀yin tẹ́ jẹ́ single father àti single mother, ó ṣeé ṣe kẹ́ ṣalábàápàdé olólùfẹ́ tuntun nínú oṣù yìí, tó sì jẹ́ pé nínú àwọn yìí púpọ̀ púpọ̀. Pàápàá ó ṣeé ṣe kó ṣe é pé láàyè iṣẹ́ lẹ́ẹ̀tì pàdé irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Tẹ́ bá lè fi ìgboyà ṣe ohunkóhun láàyè iṣẹ́, á ràn yín lọ́wọ́. Àwọn idea tuntun tó ń sọ sí yín lọ́kàn, kẹ́ lò ó láàyè iṣẹ́ yín, á bí ìdàgbàsókè. Tó sì jẹ́ pé gbogbo àwọn nǹkan tó bá dàbí nǹkan tó le koko bí ìṣòro láàyè iṣẹ́, ìrọ̀rùn báyìí lẹ́ẹ̀ fi máa yanjú rẹ̀. Lọ́wọ́ àárín gbogbo oṣù yìí, ó ṣeé ṣe kí iṣẹ́ fẹ́ dàbí ìgbà pé ó fẹ́ dull bákan tàbí kí nǹkan fẹ́ slow bákan, ṣùgbọ́n ẹ̀yin ṣáà ṣakitiyan láti rí dájú pé target tí ẹ fẹ́ yẹn gangan, nǹkan tẹ́ ń fẹ́ lórí iṣẹ́ yẹn lákòókò yẹn, ẹ rí dájú pé ẹ rí gbámú nípa fífaradà á. Nínú oṣù yìí, oṣù tó dára ni tó ṣe é pé lè fi rówó gbámú dáadáa, tẹ́ lè fi rí gbámú dáadáa nínú oṣù yìí. Nǹkan kíkan tẹ́ bá invest lé lórí tàbí tẹ́ bá kówó lé lórí, á bí oore tó pọ̀ fún yín lọ́nà gbọọrọ, á bí owó tó pọ̀ fún yín púpọ̀ nínú oṣù yìí àti lọ́jọ́ iwájú. Ẹ̀yin tẹ́ wá ti kówó lé nǹkan kan sẹ́yìn sẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ ti invest sẹ́yìn sẹ́yìn, nínú oṣù yẹn, má wulẹ̀ lẹ́tún fẹ́ kówó lé nǹkan míì. Ìtẹ́ ti invest lé lórí yẹn gangan á bí oore tó pọ̀ fún yín nínú oṣù yìí. Ó ṣeé ṣe kí orí fífọ́ kó fẹ́ pọ̀ púpọ̀ fẹ́yìn tẹ́ ń lòràwọ̀ yìí nínú àwọn àìsàn tó lè máa ṣẹlẹ̀ sí yín nínú oṣù yìí. Ẹ wá jìnnà sí jíjẹ nǹkan tó bá ta ju bó ṣe yẹ lọ, torí jẹ̀díjẹ̀dí. Jíjẹ nǹkan tó bá ta ju bó ṣe yẹ lọ lè cause jẹ̀díjẹ̀dí fún yín nínú oṣù yìí, kẹ́ kíyèsára. Bí ó ṣe jẹ́ nìyẹn fẹ́yìn tẹ́ ń lòràwọ̀ omi tí kì í ru Pisces fún ti oṣù kẹfà June ti ọdún 2025 tá wà nú ẹ̀ yìí. Ẹ bá ń ṣí ẹ fídíò yìí kó kárí ilé, kó kárí oko. Ẹ má gbàgbé pé Ọlọ́run bó Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Ìtẹ̀fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Títí di ní oṣù tó ń bọ̀, oṣù keje July, tá a máa tẹ̀ sí iwájú, ànífẹ́nikẹ́ni ṣàwátì. Tóṣù yìí dàbí ìgbà pé ó fẹ́ pẹ́ díẹ̀ kọ́pọ̀lọpọ̀ wa tó ráǹfààní láti máa wò ó, ṣùgbọ́n tóṣù tó ń bọ̀ kò ní rí bẹ́ẹ̀ láṣẹ Ọlọ́run Ọba. Ọlọ́run bá pa wá mọ́, ire gbogbo á jẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.